Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó ṣe ayé wa ní rere. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó tú wa sílẹ̀. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n. Ọ̀rọ̀ rẹ jẹ́ ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa. Ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Lónìí tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni ó wà nínú ìwé Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 13 náà ni wọ́n kà sí yín létí. Ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Wọ́n kà lédè Gẹ̀ẹ́sì. But rejoice inasmuch as ye are partakers of Christ's suffering, that when his glory shall be revealed, ye may be glad also with exceeding joy. Ní èdè Yorùbá, ó wí pé ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Àyànfẹ́, ó tó bí ọjọ́ bíi 3 tí a lórí ọ̀fẹ́ láti gorí afẹ́fẹ́. Àmọ́ ní ìsinyìí tí ẹ̀mí mọ́ Ọlọ́run gbà ṣàkóso pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀ tá padà sórí afẹ́fẹ́. Èyí tí a kọ́kọ́ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí pípadà bọ̀ sórí afẹ́fẹ́ yìí, òun náà ni àkòrí tí Ọlọ́run onímájẹ̀mú fi sí mi lọ́kàn ní Sunday ìjẹjọ tí ó kọjá. Mo wà nínú ilé ìjọsìn, níbẹ̀ náà ni àkòrí tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí náà ni ẹ̀mí mọ́ Ọlọ́run ti fi sí mi lọ́kàn. Òun náà la pè ní Jésù mọ́jìyàgbé mi àti àwọn tí ó gbà á gbọ́. Àyànfẹ́, bí ẹ̀yin lè sọ̀rọ̀ nínú ilé bí mo ti ń sọ yìí pé Jésù, ìwọ mà ní mọ́jìyàgbé mi àti gbogbo àwọn tí ó gbà á gbọ́. Torí náà àkòrí gbòòrò tá a ṣiṣẹ́ lé lórí gẹ́gẹ́ mo ti kà jáde nínú ìwé Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 13 tó wípé ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Àkòrí ọ̀hún ni mo pè ní Jésù mọ́jìyàgbé àwọn tí ó gbà á gbọ́. Jésù Kristi mọ́jìyàgbé àwọn tí wọ́n gbà á gbọ́. Ẹ á kọ́kọ́ bira wa léèrè ìbéèrè kan ní nípa èdè Yorùbá tá a lòun. Mọ́jìyàgbé, mọ́jìyàgbé, kí là ń pè mọ́jìyàgbé? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Yorùbá máa ń lo èdè yìí. Wọ́n á máa wí pé mọ́jìyàgbé, mọ́jìyàgbé. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo ìyà téèyàn bá jẹ kó má jẹ ẹ́ gbé, kó má dàbí ẹni wípé òǹtọ̀hún náà yóò kàn bẹ̀rẹ̀ nínú ìyà yóò sì parí ẹ̀ sínú ìyà. Kó má dàbí ẹni wípé gbogbo ohun tójú rẹ̀ ti ẹ̀ rí, gbogbo ìdojúkọ rẹ̀ síbẹ̀ kò tiẹ̀ wá láyọ̀. Ìtumọ̀ rẹ̀ ni wípé bí a bá nígbà tí ó dùn, nígbà tí ó dùn, nígbà tá ìrìn àjò tó dàbí ẹni pé ìrìn àjò ń kan, nígbà tó dàbí ẹni wípé àwọn nǹkan ẹ̀kọ́ ò ṣojú múmu, nínú òjò, nínú ẹ̀rùn, nínú òtútù, nínú wàhálà, nínú hílà hílo, nígbà tí a fara ṣiṣẹ́ ta fara jìyà, ṣùgbọ́n tó wá jẹ́ wípé a wá padà jẹ ọrọ̀ ní ìkẹyìn, òun là ń pè ní pé ká má jìyà gbé, kí gbogbo ìyà ó mọ́kàn wá lọ bẹ́ẹ̀ lásán. Àyànfẹ́, bí ẹ bá wo ilé ayé, ẹ rí wípé ìyà pọ̀ nínú ayé gan. Àyànfẹ́, mo mọ ohun tí mò ń sọ tí máa ń sọ wípé Jésù ni mọ́ jìyà gbé wa, torí wípé ayé tẹ̀ ń wò yìí ó kún fún oríṣiríṣi ìyà. Ìyà pọ̀ nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jẹ́ ìyà gan ni wọ́n rò pé àwọn ń gbádùn. Àwọn tí òye ò bá yé báyìí lè mọ wípé kí lọkùnrin kan tilẹ̀ ń sọ. Ẹni tó ń gun mọ́tò bọ̀gìnì yóò máa wípé òun máa ń jẹ ayé ń tòun mọ̀ ni òun ò máa jìyà. Ẹni tí ó kọ́lé tó rílé tó dáa gbé, òun yóò sọ wípé òun máa ń gbádùn tòun mọ̀ ni òun ò mọ̀ kan tí ẹ̀ jẹ̀yà kankan. Ẹ wò onírú àkókò bí èyí, àtolówó àti tálákà gbogbo wọn náà wà ní ìpòrúru ọkàn nítorí wípé àìbalẹ̀ ọkàn bà lé wọn nítorí n tí a pè ní àìsí ààbò ẹ̀mí òun dúkìá tó dàbí ẹni wípé ó mẹ́hẹ̀ yìí. Torí wípé ààbò ẹ̀mí òun dúkìá mẹ́hẹ̀ lákòókò yìí, àtẹni olówó àtẹni olówó gbogbo wọn náà ni wọ́n wà ní àìbalẹ̀ ọkàn. Gbogbo wọn lẹ̀rù ń bà. Àwọn ìròyìn tá a tiẹ̀ ń gbọ́ lórí àwọn ẹ̀rọ ayélujára yìí, bí gbogbo ẹ̀ ṣe ń lọ, táwọn èèyàn máa gbé àmóótọ́ àmọ́rọ́.
Ẹ máa gbọ́ wípé wọ́n ti wà níbi báyìí o, ìlú báyìí ni wọ́n wà lọ́wọ́ o. Wọ́n tiẹ̀ ti sọ wípé wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká, wọ́n tiẹ̀ ní òròòru ni wọ́n máa jáde tí wọ́n máa pa èèyàn ní kọ̀ọ̀kan bí wọ́n ti ń gbé ní jí tán jí ní gbé tán gbé ní pa yìí. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tùn, tó ń ṣẹlẹ̀ lósì, tó ń ṣẹlẹ̀ láyìíká wa, ó jẹ́ kí àìbalẹ̀ ọkàn ó bá gbogbo ènìyàn. Àyànfẹ́, ẹni tó lówó gan ò lè gbádùn owó ẹ̀ torí wípé ẹ̀rù ikú ń bà á. Ẹni tí ò ní náà, òun náà ń sá kíjokíjo kiri, àmọ́ ibi tí ó yọrí sí. Lọ́tùn lósì nínú ayé, ìyà pọ̀. Màmá, bàbá tẹ lórí ọ̀fẹ́ láti máa wò mí, etí ẹ̀já bira wa ní ìbéèrè, ẹ̀já bira wa léèrè, àwọn ìyà wo ló wà nínú ayé gan? Àyànfẹ́, ìyà pọ̀ nínú ayé. Torí náà ni ìwé Pétérù ṣe ń sọ fún wa bí ó ń bá àwa Kìrìsìtẹ́nì sọ̀rọ̀, ó ń bá àwa ọmọ Ọlọ́run sọ̀rọ̀, ó ń bá àwa tí a gba Jésù lójúlówó sọ̀rọ̀. Kò bá àwọn tí wọ́n kàn ń sọ wípé àwọn ń lọ ilé ìjọsìn lásán sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tòní kò bá gbogbo ènìyàn sọ̀rọ̀. Ọ̀rọ̀ tòní ó ń bá a group of people sọ̀rọ̀, a set of people, àwọn èèyàn kan tí a yà sọ́tọ̀, àwọn èèyàn kan tí wọ́n ní àfojúsùn ọ̀run, àwọn kan tí wọ́n dìnnà ara wọn, tán dìnnà àwọn nǹkan tí a lè sọ pé ìgbáyé gbádùn, àwọn enjoyment kan láyé yìí, nítorí wípé àfojúsùn tán ní ni wípé kí wọ́n lè jẹ́ ọmọ ìjọba Ọlọ́run. Àwọn irú ènìyàn bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tòní ń bá wí pé Jésù ò ní mọ́ jìyà gbé wa. Àyànfẹ́, ìyà torí pé kí ni ìyà pọ̀ nínú ayé, pàápàá jùlọ fún àwọn tí wọ́n ń rìn ní ọ̀nà ìgbàlà, fún àwọn tí wọ́n ń rìn ní ọ̀nà ìyè, fún àwọn tí wọ́n ń rìn lójú ọ̀nà ìjọba ọ̀run. Ìyà pọ̀, oríṣiríṣi ẹ̀gbin, oríṣiríṣi ìyànjẹ, oríṣiríṣi ìyà. Ṣùgbọ́n ìwé mímọ́ ń fi dá wa lójú wípé a ò lè jẹ ìyà ọ̀hún gbé torí pé ànímọ́jìyà gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ayé ni wọ́n máa ń rò pé àwọn ní mọ́jìyà gbé tàwọn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní àwọn nǹkan àmúṣagbára, àwọn nǹkan ìdáàbòbò tí wọ́n gbẹ́kẹ̀lé tó sì jẹ́ wípé asán ni wọ́n. Àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé tí ò lọ títí, àwọn nǹkan àmúṣagbára tó jẹ́ wípé ó lẹ́sìpárí déètì, àwọn nǹkan àmúṣagbára tó jẹ́ wípé látọwọ́ Sàtánì ló ti wá, tó jẹ́ wípé fúngbà díẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní lọ́wọ́, mọ́jìyàgbé tiwọn nìyẹn. Ṣùgbọ́n fún àwọn tí wọ́n ń rìn lójú ọ̀nà tóóró ni, fún àwọn tí wọ́n ń rìn lójú ọ̀nà ìgbàlà, fún àwọn tí wọ́n láfojúsùn wípé ọjọ́ ń bọ̀ táwọn ó gba dé ìyè, tí wọ́n ó gba dé ògo, adé tí kì í díbàjẹ́, fún àwọn irú ẹni bẹ́ẹ̀, mọ́jìyàgbé tiwọn náà ni Jésù Kristi olùgbàlà wa. Àyànfẹ́, ìwé mímọ́ wa ń bá wa sọ̀rọ̀ níbí. Pétérù, ẹni tí a lè pè ní captain àwọn ọmọlẹ́yìn Jésù, ẹni tí Jésù wípé ìwọ Pétérù, àpáta, lórí àpáta ilé mi ó kọ́ ìjọ mi, ẹnu ọ̀nà ọ̀run àpáàdì ò sì lè borí ẹ̀. Pétérù ọ̀hún, ìkan nínú àwọn àgbà ọmọlẹ́yìn Jésù Kristi, ẹni tó rí Jésù lójúkorojú, ẹni tó bá Jésù rìnrìn àjò ọdún 3.5 iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ẹni tí Jésù fi iṣẹ́ ìránṣẹ́ lé lọ́wọ́ nígbà tí Jésù ń gòkè re ọ̀run, lára àwọn tí a sọ wípé ẹ lọ máa kéde ìgbàlà fún aráyé, lára àwọn tí Jésù pa láṣẹ fún wípé ẹ lọ máa kọ́ àwọn orílẹ̀-èdè gbogbo, ẹ sì máa baptisi wọn lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ òun Ẹ̀mí Mímọ́. Òun ní wá ń bá wa sọ̀rọ̀ níbí nínú ìrírí tiẹ̀, nínú àwọn ìlàkọjá tiẹ̀, nínú àwọn ìdojúkọ tirẹ̀, pé irú àwọn ènìyàn tó bá ń rìn gẹ́gẹ́ bí bàbá yìí náà ti rìn, gẹ́gẹ́ bí ó ti bá Kristi rìn, gẹ́gẹ́ bí ó ti bá Jésù jẹ tó bá mu, gẹ́gẹ́ bí òun pẹ̀lú ti bá Jésù jìyà. Ẹ rí wípé Pétérù nígbà tóun náà ó parí eré ìje tiẹ̀ náà láyé, bí a ti kan ọ̀gá rẹ̀ Jésù Olúwa mọ́gi àgbélébù náà la kan Pétérù mọ́gi. Pétérù kàn tiẹ̀ tú bẹ̀bẹ̀, ẹ dákun, ẹ má jẹ́ ń bọ́gà mi dọ́gba. Ẹ orí ìnàró ni wọ́n kan Jésù mọ́gi àgbélébù sí, ṣùgbọ́n gbà wọ́n kan Pétérù, Pétérù bẹ̀bẹ̀ wípé kán tiẹ̀ dórí tòun náà kọ̀sàlẹ̀, ẹ dórí mi kodò. Àgbélébù kan náà. Àyànfẹ́, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìrìn àjò àgbélébù rírù kìí ṣohun ayọ̀ ní ìbẹ̀rẹ̀. Àgbélébù kò fi bẹ́ẹ̀ ní ìdùnnú tààrà, ayọ̀ ò fi bẹ́ẹ̀ sí ń bẹ̀ tààrà ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n ó ní bí àgbédé kó tó di wá di wípé ó wá dayọ̀. Àyànfẹ́, títa ríro là á kọlà, ìgbà ó bá jiná tán ní máa doge. Nígbà bá ń kọlà ń wá yọ òsì ń bẹ̀, ìdùnnú òsì ń bẹ̀, ìmọ̀ ń dùnyàn púpọ̀.
Títa ríro là á kọ́. Ńgbà ó bá wá jiná tán, nígbà náà ló tó wá doge. Ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò àgbélébù rírù kò fi bẹ́ẹ̀ láyọ̀ tààrà. Ìyànjẹ á pọ̀ téèyàn á máa faradà, ìyà á pọ̀ téèyàn ó faradà, àwọn àbùkù yóò pọ̀ téèyàn ó faradà, àwọn ẹ̀gbin yóò pọ̀ tá ó faradà, àwọn tí wọ́n máa ṣe sí wa, tí wọ́n máa sọ sí wa ó pọ̀ tá ó máa faradà. Ṣùgbọ́n nígbà tí a bá wá lè rọ́jú, tá a bá lè gbìyànjú, tá a ṣe sùúrù, tá a tẹ̀síwájú lójú ọ̀nà, tá a bójú wẹ̀yìn, tá a yírí ẹ̀ wò, tá a yísẹ̀ padà, tá a gbà wípé bí àwa bá kú, a kú fún Olúwa, bí a bá wà láàyè, a wà láàyè fún, tá a sì fojú sọ́nà, tá a ń wò ó, tá a ń wo wájú pé adé ìyè mi ń bẹ níwájú tí mo fẹ́ lọ rèé dé. Nígbà tá a bá ṣe eléyìí, yóò àgbélébù yóò padà já sí ayọ̀, àgbélébù yóò wá padà já sí ìdùnnú, yóò já sí ìbùkún fún àwọn tí wọ́n forí tì í dópin. Àyànfẹ́, ìyà pọ̀ nínú ayé, ìyà pọ̀ lóríṣiríṣi ọ̀nà tá a lè sọ tán. Ẹ̀wò náà ni Paul àpọ́sítélì ṣe sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kìíní. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí 15, First Corinthians chapter 15. Ìyà pọ̀ nínú ayé. A wá wo ẹsẹ̀ 19 rẹ̀. Ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 29, the book of First Corinthians chapter 15 verse 19. Ó ní bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Màmá, bàbá, mo ń sọ fún yín lẹ́ẹ̀kan pé Jésù ni má jìyà gbé wa. Òun ni Paul ṣe ń sọ fún wa ń bí pé tó bá jẹ́ wípé kìkì ayé yìí, bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ìrètí wa tá à ń retí nínú Kristi Jésù kìí ṣe nínú ayé yìí nìkan ni o, torí pé ìrètí ògo ni ìrètí tá a nínú Kristi. Ìrètí ògo ayé tí ń bọ̀ wá ni, ìrètí ògo ayérayé tí ò lè pinyẹ̀kẹ̀, ìrètí ògo ayérayé tí ò lè díbàjẹ́, ìrètí ògo ayérayé tí ò lè expire, ìrètí ògo ayérayé tí ò sí fún sáà kan ní ìrètí wa. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ní kìkì ayé yìí nìkan ni ní ìrètí wa nínú Kristi, tó bá jẹ́ pé ní kìkì ayé yìí nìkan láti ní ìrètí pé a ṣe ìyàwó, a lọ́kọ, a níyàwó, a bímọ, a lọ léèwé, a lọ ìlú èbó, a kọ́lé, a ra mọ́tò, ká ní irú ìrètí bẹ́ẹ̀ nìkan la ní nínú Jésù, àjàsẹ́ àbòsí jùlọ. Torí wípé ọ̀nà a fi ń lówó nínú ayé ó yàtọ̀ sí ọ̀nà tí ènìyàn fi ń lówó nínú Kristi. Ẹ wo ọ̀nà tá a fi ń kọ́lé nínú ayé ó yàtọ̀ sí ọ̀nà à ń gbà kọ́lé nínú Kristi. Torí ọ̀nà àgbà di ọlọ́rọ̀ nínú ayé ó yàtọ̀ sí ọ̀nà àgbà di ọlọ́rọ̀ nínú Kristi. Torí bí ènìyàn ti ń di ọlọ́rọ̀ nínú ayé, bí a ti ń ní àwọn tí ayé ń ní, Kristi ò gbà bẹ́ẹ̀. Ẹ̀kọ́ Kristi yàtọ̀ sí eléyìí. Ọ̀nà yẹn ò yá kánkán bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ wípé nínú ayé yẹn ní ìrètí wa mọ nínú Kristi, nígbà tó yẹ ká jalè, ká mówó olówó mọ́ tiwa, ká lè tètè lówó, tí ẹ̀kọ́ Kristi ò sì fàyè gbà, ẹ rí wípé ọ̀nà ọ̀la ò ní tètè yá. Á wá di wípé ìrètí wa àjẹ òun ni Paul ṣe sọ wípé àwa já sí abòṣì jùlọ láàrin gbogbo ènìyàn. Torí ọ̀nà tí àwọn ọmọ ayé, àwọn ọmọ tó wà nínú ayé ṣe ń gbà lọ́rọ̀ tiwọn, ó yàtọ̀ sí bí àwọn ọmọ Kristi ṣe máa ń, ọ̀nà tán máa ń gbà di ọlọ́rọ̀. Ọ̀nà tí ayé ń rìn, àwọn ọmọ ìmọ́lẹ̀ ò lè rìn bẹ́ẹ̀. Ọ̀nà tí àwọn ọmọ òkùnkùn ń rìn, àwọn ọmọ ìmọ́lẹ̀ ò lè rìn bẹ́ẹ̀. Àní ọ̀nà táwọn ọmọ ègbé ń gbà, àwọn ọmọ ìyè àìnípẹ̀kun ò lè gbàbẹ̀. Òní Paul ṣe wá ń tẹ́ńpẹ́lẹ́ mọ́ fún wa pé bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, tó bá jẹ́ wípé ìrètí wa nínú Kristi ká lè kọ́lé, ká lè ra mọ́tò, ká lè lọ sílùú èbó, ká lè rí kọ́ńtíráàtì gbà, ká lè ṣe, tó wá jẹ́ pé àwọn ìrètí báwọn nìkan la nínú Kristi Jésù, á jẹ́ pé àwa já sí abòsì jùlọ. Àyànfẹ́, torí ní pé nígbà tí a bá gbàdúrà kí kọ́ńtíráàtì ó dé, nígbà bá wá padà gbé kọ́ńtíráàtì ọ̀hún wá bọ̀, tí àwọn ọmọ ayé tó sì jẹ́ pé àwọn náà ń gbé kọ́ńtíráàtì bọ̀, tó tún wá ní kọ̀ǹdíṣàn nínú, tẹ gbọ́dọ̀ sanwó àbẹ̀tẹ́lẹ̀, àwọn tẹ́ bribe ńbẹ̀, tí gbogbo kọ̀ǹdíṣàn wà ńlẹ̀, tó sì jẹ́ wípé n tó gbé lọ́wọ́, Bíbélì tó gbé lọ́wọ́ ò fààyè ẹ̀ lẹ̀, ẹ ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹ rí wípé contract ò wà ní bọ́ sí mọ́, ní ìrètí yóò bá wá já sásán. At the end of the day, kò wá nítumọ̀. Tó bá jẹ́ wípé kìkì ká ní ayé yìí nìkan ni, ọ̀nà tí Kìrìsìtẹ́nì ń gbà jẹ ayé yàtọ̀ sí bí àwọn ọmọ ayé ṣe ń gbà jẹ ayé. Torí Kìrìsìtẹ́nì ò ní lè jayé bí àwọn ọmọ ayé ti ń jayé, wọn ò ní lè lògbà bí àwọn ọmọ ayé ti ń lògbà. Ìṣesí wọn yàtọ̀ síra wọn. Báwo la ṣe wá dìnnà ara wa ní gbogbo àwọn nǹkan wọ̀nyí? Àwọn tí ayé ń pè ní ayọ̀, àwọn tí ayé ń pè ní ìdùnnú, ohun tí wọ́n ń pè ní ìgbáyé gbádùn, ṣùgbọ́n tó jẹ́ wípé àwa wá fara dà wá ní rárá, a ò ní jẹ, a ò ní mu, a ò ní ṣe bẹ́ẹ̀, a ò ní rìn bí wọ́n ti ń ṣe, a ò ní gbádùn bí wọ́n ti ń gbádùn rẹ̀. Tá bá wá rìnrìn àjò ọ̀hún, bá a bá wá délé ológo sinmi, á jẹ́ pé a jìyà gbé. Àyànfẹ́, ẹ gbàgbé àkòrí tí mo sọ fún yín, mo rò pé ẹ gbàgbé pé Jésù má jìyà gbé àwọn tí ó gbà á gbọ́. Àyànfẹ́, tó bá jẹ́ pé kìkì ayé yìí nìkan ni, ẹ jẹ́ lọ sí ẹsẹ̀, ẹ jẹ́ n kà á lẹ́ẹ̀kan sí ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 19, mo kà síwájú. Bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ní ẹsẹ̀ 20 ní, ǹjẹ́ ní ìsinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Ní ẹsẹ̀ 21, nítorí ìgbà tí ó ti ṣe pé nípa ènìyàn ní ikú ti wá, nípa ènìyàn ní àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú. Ní verse 22, nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù, bẹ́ẹ̀ ni a ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi. Ní ẹsẹ̀ 23, ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ipa tirẹ̀, Kristi àkọ́bí, lẹ́yìn èyí ni àwọn tí ṣe ti Kristi ní bíbọ̀ rẹ̀. Hallelujah. Jésù onímọ̀jìyà gbé wa. Àyànfẹ́, nígbà tí òbí tọ́jú ọmọ tó bímọ tó sì láyọ̀ lórí ẹ̀, tóun bímọ tó sì tọ́jú ẹ̀, tó tákòókò tó yẹ kí ọmọ yẹn ó fún un lóúnjẹ padà, tó tákòókò tó yẹ kí ọmọ ó sanjọ́, ṣùgbọ́n tí kú mọ́mọ tọmọ fòṣánlẹ̀ tó kú. Àyànfẹ́, yóò fún irú òbí bẹ́ẹ̀ yóò dàbí ẹni wípé gbogbo làálàá rẹ̀, gbogbo ìyà rẹ̀, gbogbo ohun tó ṣe lórí ọmọ yẹn pé ó já sásán. Ó dàbí ẹni wípé ó ti jìyà gbé. Mo wí fún yín pé Jésù ni má jìyà gbé wa. Gbogbo làálàá, gbogbo wàhálà tẹ́ ṣe, àyànfẹ́, kò mọ̀ gbé. Bí ẹ̀yin bá lè làkàkà tẹ́ bá déjọba ọ̀run, bẹ́ẹ̀yin bá lè làkàkà tẹ́yin bá Jésù jíǹde, kí Jésù ó lè san án fún yín gbogbo ohun tẹ́ ń dojú kọ, gbogbo ohun tẹ́ ẹ fara jìyà fún, gbogbo ohun tí ayé fi ìyà rẹ̀ jẹ yín lé lórí. Jésù ni má jìyà gbé wa. Nígbà tí ènìyàn ṣe oore fáwọn ènìyàn, tó ṣe oore lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n tó fi bí san fún ọ, ó ti wá máa rò wípé bó ti wá ṣe oore ìtó, gbogbo àwọn tó ràn lọ́wọ́, gbogbo wọn mọ̀nà padà ń dìtẹ̀ mọ́ ọ yìí, gbogbo àwọn tí o gbé dépò náà sọ wípé àwọn ò mọ̀ ọmọ yìí, ló wá dàbí ẹni wípé ó kàn jìyà lásán ni. Àyànfẹ́, bó bá lè gbìyànjú tó o banújẹ́, tó o pẹ̀yìndà, tó o rọ̀ mọ́ òpó Kristi, tó di àgbélébùú ìmú, tó o rù ú títí dé òpin, a ní wí fún ọ wípé Jésù ni má jìyà gbé rẹ. Nígbà tí ìwọ bá wá jíǹde pẹ̀lú Kristi ní ìkẹyìn, Kristi yóò sanjọ́ fún ọ. Tó bá jẹ́ pé kìkì ayé yìí nìkan ni ìrètí wa nínú Kristi Jésù, àwa já sí àbòsí jùlọ o. Ṣùgbọ́n ìrètí wa ta ní nínú Kristi ó ju ti ayé yìí lọ. Ìrètí ayé yìí nìkan kọ́ la ní nínú rẹ̀ bí kò ṣe ayé tí ń bọ̀ wá. Jésù má jìyà gbé gbogbo àwọn tí ó gbàgbọ́. Ìyà pọ̀ nínú ayé. Ìjọba yóò ṣe tiẹ̀, aládùúgbò yóò ṣe tiẹ̀, ọ̀rẹ́ yóò ṣe tiẹ̀, ọ̀tá yóò ṣe tiẹ̀. Ìrẹ́jẹ pọ̀ nínú ayé. Ìjọba yóò sọ wípé òun ó ṣọ̀nà fún yín, irọ́ ni. Wọ́n náà wọ́n fún yín lómi, irọ́ ni. Tó bá dákòókò ètò ìdìbò, ẹ̀yin náà kan náà lẹ́tùú lọ sínú oòrùn lọ yan olórí gẹ́gẹ́ bí ẹ̀tọ́ yín. Èèyàn yóò tún lọ, ẹ lọ rèé dìbò. Ṣùgbọ́n gbọ́n bá dépò tán, ǹjẹ́ wọ́n ti ẹ̀ bójú wẹ̀yìn? Ǹjẹ́ ń ṣíkà àdéhùn? Rárá o. Ǹjẹ́ ń ṣíkà àdéhùn wọn? Wọn ò ṣíkà àdéhùn. Ǹjẹ́ wọ́n ṣe tí wọ́n láwọn ó ṣe? Wọn ò kúkú ṣe. Ìyà lọ́tún, ìyà lósì, ìrẹ́jẹ lọ́tún, ìrẹ́jẹ lósì. Nínú ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ ìyà ló wà ńbẹ̀. Wọ́n á tiẹ̀ tún máa bá àwọn ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n ń bá jà, ni wọ́n ń gbógun tì. Gbogbo wọ̀nyí náà ni Bíbélì ti sọ nínú ìwé Pétérù tá a kà lẹ́ẹ̀kan yẹn. Ìwé Pétérù kínní orí kẹta, orí kẹrin ní ẹsẹ̀ 13, ẹ jẹ́ ń ka ẹsẹ̀ 20 rẹ̀ kí àárín kó lè yé wa sí dáadáa.
The book of First Peter chapter 4 verse 13 ni mo kà lẹ́ẹ̀kan. I will read verse 4, 13 and 14 now. Ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Ní ẹsẹ̀ 14, bí a bá ń gàn yín nítorí orúkọ Kristi, ẹni ìbùkún ni yín, nítorí ẹ̀mí ògo àti ti Ọlọ́run bà lé yín. Nípa tiwọn wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ní ibi, ṣùgbọ́n nípa tiyín à ń yìn ín lógo. Nípa àwọn tí wọ́n ń kẹ́gàn Kristi, ẹ́ n tá ń kọ́lẹ̀ fún wọn ni wípé wọ́n ń sọ̀rọ̀ ibi nípa Kristi Jésù. Ṣùgbọ́n nípa tiyín tá ń gàn, nípa tiyín tá ń sọ̀rọ̀ òdì sí, nípa tiyín tá ń bú, à ń yin Ọlọ́run lógo lára yín. Wọ́n mọ ọmọbìnrin Deborah nílẹ̀ Haúsá, wọ́n pa á. Wọ́n lọ sílùú Ọ̀wọ̀, wọ́n wọ ṣọ́ọ̀ṣì níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Àyànfẹ́, Jésù òun ni mọ́jìyà gbé wa. Irú àwọn ènìyàn tí wọ́n pa yìí, bí wọ́n bá jẹ́ ọmọ ìgbàlà, bí wọ́n ní Kristi Jésù lójúlówó, ayé lè rò wípé wọ́n kàn pa wọ́n bẹ́ẹ̀ ni, kò kú sí ní tí ìjọba ṣe sí. Àwọn tí wọ́n pa Deborah, ìjọba ò kúkú ṣe nǹkan kan pa ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún olùṣọ́ àgùntàn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Kristẹni tó dìde ìrànlọ́wọ́ fún àwọn òbí Deborah, fún pé kíyàwó má bàa jẹ wọ́n gbé, wọ́n rí nǹkan díẹ̀ gbà nínú ayé. Ṣùgbọ́n nípa ti Deborah, nípa ìyá rẹ̀ tó jẹ́, nípa ìfọkànsìn rẹ̀, nípa mímọ̀ Ọlọ́run rẹ̀, bó ti lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tó lọ ilé ẹ̀kọ́ girama, tó sì gbìyànjú tó lọ sí ilé ẹ̀kọ́ gíga, ṣùgbọ́n síbẹ̀ ẹ wo bó ṣe parí ìrìn àjò ẹ̀, ẹ wo bí wọ́n ṣe pa á nípa àǹpajá, ẹ wo bí wọ́n ti pa á bí ejò àìjẹ. Èmi wá ń wí fún yín wípé ìyà nínú ayé tá à ń sọnù o, àwọn ìrẹ́jẹ tó wà nínú ayé tá à ń sọnù o. Ṣùgbọ́n bí Deborah bá jẹ́ Màtáyà ní tòótọ́, bí ó bá jẹ́ ọmọ ìgbàlà ní tòótọ́, Kristi Jésù ní májìyà gbé tiẹ̀. Nígbà tí Jésù ó bá jíǹde, lòun náà ó bá jíǹde pẹ̀lú Kristi, láàbà wá san ire rẹ̀ fún, láṣẹ wá san iṣẹ́ rẹ̀ fún, lòun pẹ̀lú yóò wá gbadé wúrà ní ó gbadé ògo. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lórí fún àwọn tí a pa nílé ìjọsìn nílùú Ọ̀wọ̀. Àwọn ìyà tó wà nínú ayé tí mò ń sọnu o, kí ni ìjọba rí ṣe sí? Kò sí nǹkan kan. Ìgbésẹ̀ wo la gbé nípa ẹ̀? Kò sí. Ǹjẹ́ àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi, ǹjẹ́ a mú wọn bí? Ǹjẹ́ a gbẹ̀san lára wọn bí? Ẹ̀san wà lọ́wọ́ Ọlọ́run láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Jésù má jìyà gbé àwọn tí ó gbà á gbọ́. Nígbà tí ìyà ń jẹ ọ́, nígbà tó òró ń jẹjẹ, tó ò rí nǹkan mu, tó sì fẹ́ tọ́jú àwọn ọmọ, ẹni tó sì fẹ́ ràn ọ́ lọ́wọ́ tó sọ wípé òun ò ní ràn ọ́ lọ́wọ́ láì jẹ́ wípé ó fi ẹ̀yìn rẹ lélẹ̀ fóun. Nígbà tó ń wáṣẹ́ tán sọ wípé ó dìgbà tán bá bá ọ ní ìbálòpọ̀ kan tó lè fún ọ níṣẹ́ tàbí ràn ọ́ lọ́wọ́, ṣùgbọ́n tó kọ̀ jálẹ̀, tó ní rárá, tó farada ìyà, tó jìyà, ayé lè mọ rò wípé òun jìyà. Mo ń sọ fún ọ wípé ìyà rẹ ò gbé, torí wípé Jésù ni má jìyà gbé rẹ. Èrè rẹ kọjá inú ayé yìí, Jésù yóò san fún ọ nínú ayé, ṣùgbọ́n èyí tí ó san nínú ayé tó ń bọ̀ wá ju ti ayé ìsinsìnyí lọ. Jésù má jìyà gbé àwọn tí ó gbà á gbọ́. Jésù má jìyà gbé mi. Jésù má jìyà gbé tirẹ̀, torí nígbà tí ó bá jíǹde, gbogbo wa padà ní Jésù yóò ṣe kíni tí ó san án fún. Ẹsẹ̀ 26, ó ní ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó parun. Ikú tí ó gbọmọ pa lọ́wọ́ ẹni, lọ́wọ́ òbí, tí ò jẹ́ káwọn òbí tí ò jẹ́ jèrè ọmọ wọn. Ikú tó pa ọkọ lójijì tí ò jẹ́ kí aya tí ó gbádùn ọkọ rẹ̀, tàbí ikú tó pa ìyàwó tí ò jẹ́ kí ọkọ gbádùn ìyàwó ẹ̀, tí ò jẹ́ kí ìrìn àjò ìgbéyàwó wọn kó lọ bí wọ́n ti fẹ́, tí ó wá sọ ọkọ tàbí ìyàwó sínú ìyà. Nígbà tí mo wo fọ́nrán kan, àwọn ọmọ ìkan nínú obìnrin tí ó kú nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀, àwọn ọmọ arábìnrin wọn bíi mẹ́ta, ọmọ kéékèèké náà ń ké gbàjarè pé káwọn èèyàn gbà wọ́n, kán ràn wọ́n lọ. Bàbá wọn ti kú, ó ti ṣe díẹ̀. Ìyá tó tún wá ń tọ́jú àwọn, tó ń struggle fáwọn lẹ́yìn pé àwọn ò ní bàbá láyé mọ́, ìyá yẹn tún wá wà nú àwọn tí wọ́n pa nílùú Ọ̀wọ̀. Àwọn ọmọ tí wá di aláìní bàbá, wọ́n di aláìníyá. Ó dàbí ẹni wípé wọ́n sọ fún yín pé ìyá wà nínú ayé. Àwọn ọmọ yẹn báyìí, wọ́n ti kó sínú àdánwò kan. Àwọn ọmọ yẹn báyìí, wọ́n yìí tún fèsì ìyà míì tí wọ́n ń tẹ̀síwájú. Ṣùgbọ́n bí wọ́n bá lè di òpó Kristi mú, àyànfẹ́, bí ènìyàn bá lè rọ̀gbọ̀kú lé Jésù Olùgbàlà, tí ò yísẹ̀ padà, tí ò banújẹ́, à ń wí fún wa níbi pé ikú ni ọ̀tá ìkẹyìn. Ikú tó ń pẹ́ nìkọ̀ọ̀kan yìí, tó dàbí ẹni wípé ó ń fìyà jẹ àwọn ènìyàn wọ̀nyí, ó ń padà bọ̀ wá gbàdájọ́ tiẹ̀, torí pé Jésù Òun ni mọ́jìyà gbé àwọn tí ó gbà á gbọ́. Àyànfẹ́, Jésù ni mọ́jìyà gbé wa. Ìwé Kólósè orí 1, ìwé Kólósè orí 1, ẹ jẹ́ n kà láti bí ẹsẹ̀ 23, from verse 23 to 27. Bí ẹ̀yin bá dúró nínú ìgbàgbọ́, tí ẹ fẹsẹ̀ múlẹ̀, tí ẹ sì dúró ṣinṣin, tí ẹ kò sì yẹsẹ̀ kúrò nínú ìrètí ìrere tí ẹ̀yin ti gbọ́, èyí tí a sì ti wàásù rẹ̀ nínú gbogbo ẹ̀dá tí ń bẹ lábẹ́ ọ̀run, èyí tí a fi èmi Pọ́ọ̀lù ṣe ìránṣẹ́ fún. Ní ẹsẹ̀ 24, ní ìsinsìnyí èmi ń yọ̀ nínú ìyà mi, èmi ń yọ̀ nínú ìyà mi nítorí yín, èmi sì ń mú ìpọ́njú Kristi tí ó kù lẹ́yìn kún ní ara mi, nítorí ara rẹ̀ tí í ṣe ìjọ. Èyí ni èmi ń ṣe ìránṣẹ́ fún gẹ́gẹ́ bí iṣẹ́ ìríjú Ọlọ́run tí a fi fún mi fún yín láti mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Ní ẹsẹ̀ 26, ó ní àní ohun ìjìnlẹ̀ tí ó ti farasin láti ayérayé àti láti ìrandíran, ṣùgbọ́n tí a ti fi hàn ní ìsinsìnyí fún àwọn ènìyàn mímọ́ rẹ̀. Ní ẹsẹ̀ 27, ó ní àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàárín àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo. Mo wí fún yín pé nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 19, ó wí fún wa pé tó bá jẹ́ pé kìkì ayé yìí ni ìrètí wa nínú Kristi yìí mọ́, pé àwa jẹ́ abòsì jùlọ. Tó bá jẹ́ wípé ìrètí ta nínú Kristi pé ká kàn kọ́lé láyé ni, ká ra mọ́tò ni, ká lọ sílùú èbó, ká dùn àwa ó gbà, ká rí kọ́ńtíráàtì gbà, ká rí bá ti ṣe, ká rọ́nà gbégbà, tó bá jẹ́ pé eléyìí nìkan la torí ẹ̀ gba Jésù gbọ́, àwa já sí abòsì jùlọ o. Torí pé ọ̀nà tí àwọn tí wọ́n ní gbogbo tí mo kà á lẹ̀ yìí nínú ayé, ọ̀nà tó ń gbà á ní, Kìrìsìtẹ́nì ò lè gba irú ọ̀nà bẹ́ẹ̀ ní tiẹ̀. Ó yàtọ̀ síra wọn. Kèé yá bọ̀rọ̀ fún àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀. Àwọn owó olówó tá a kàn sáré táwọn tí wọ́n lò tí ò sí nǹkan kan, kò sí ní tí fi ń ṣèyàn lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, ó ní ó fi ẹgbẹgbẹ̀rún ṣèyàn. Kò sí nǹkan tó fi ń ṣèyàn náà. Èèyàn ò ní mí ni, èèyàn ò tí ì bàgbàgbọ́ jẹ́ lọ́dọ̀ àwọn kèfèrí. Nǹkan sọ pé ó bàgbàgbọ́ jẹ́ yẹn, ó ti ba ẹgbẹ̀ẹ́gbèje ìgbàgbọ́ jẹ́ lọ́wọ́ Kìrìsìtẹ́nì. Tó bá wá jẹ́ pé àwọn tí ayé ń lé yẹn, tí wọ́n fẹ́ ní, nǹkan fẹ́ dà, ọrọ̀ tí wọ́n wá nínú ayé, tó bá jẹ́ pé òun náà ni Kìrìsìtẹ́nì náà láfojúsùn rẹ̀ nìkan, èmi ò sọ wípé kò dára. I'm not saying it's wrong for a Christian to live a luxury life. I'm not saying it's not good for a Christian to have a car or to have a house. Mi ò sọ wípé kò dára fún Kìrìsìtẹ́nì láti ní àwọn nǹkan tí à ń sọ yìí, àwọn nǹkan tó dára nínú ayé yìí. Ṣùgbọ́n mò ń sọ wípé tó bá jẹ́ wípé kìkì eléyìí nìkan ni a fi ìrètí wa sí nínú Kristi, tó bá jẹ́ pé kìkì àwọn nǹkan yẹn, the material things yẹn nìkan la ṣe torí ẹ̀ gba Jésù gbọ́, á jẹ́ wípé àwa gan ò yàtọ̀ sáwọn tí í ṣe kèfèrí, àwa gan ò yàtọ̀ sáwọn tó wà nínú ayé. Ṣùgbọ́n tiwa gan wá burú ju tiwọn lọ ni Paul wá sọ pé àwa gan wá já sí àbòsí jùlọ, torí àwọn ọ̀nà tá a gbà ní kò dàbí tiwọn yẹn. Ọ̀nà ẹ̀ṣẹ̀ náà wọ́n ń gbà ní tiwọn, ṣùgbọ́n àwa ò faradà. Ẹ̀ṣẹ̀ ò gbọ́dọ̀ pẹ̀lú ọrọ̀ tiwa. Báwa ó ṣe lówó tiwa, báwa ó ṣe lọ́rọ̀, ẹ̀ṣẹ̀ ò gbọ́dọ̀ pẹ̀lú. Àwọn tá a faradà, àwọn ìyà tá a jẹ lóríṣiríṣi ọ̀nà. Tó bá wá jẹ́ wípé ayé ìlà wa parí ìrìn àjò yẹn sí, tá a déjọba ọ̀run, tá a parí ẹ̀ sọ́run àpáàdì, á jẹ́ pé a já sí àbòsí jùlọ, torí àwọn kan ti lo ayé wọn bó ti wù wọ́n nínú ayé yìí, tí wọn ò bìkítà, wọn ò mọ tí wọ́n ń pè ní ẹ̀ṣẹ̀, wọn ò mọ tó ń pè ní wà mímọ́, kò kàn wọ́n. Wọ́n fi wàdùwàdù lólé ayé wọn, wọ́n sì parí ẹ̀ sọ́run àpáàdì. Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n sàn ju àwọn tí wọ́n gbìyànjú láti gbé ìgbé ayé ìwà mímọ́, àwọn tí wọ́n sá fún ẹ̀ṣẹ̀, àwọn tí wọ́n fara da ìrẹ́jẹ, tí wọ́n fara da ìyà, tí wọ́n fara da àwọn ìsọ̀rọ̀ òdì sí, tí wọ́n fara da àwọn ìyà tí Kìrìsìtẹ́nì ń jẹ, síbẹ̀ tí wọ́n wá parí ẹ̀ síjọba ọ̀run. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ já sí àbòsí jùlọ. You have to be very careful in running this race. Rí dájú wípé eré ìje yìí tó o sá pẹ̀lú orí ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ. You must be very careful how you run so that you will not fail at the end of the day. Ó gbọ́dọ̀ ṣọ́ra bí bó ṣe ń rìnrìn àjò ọ̀hún, bó ṣe ń sáré ìje ọ̀hún, tó ò fi ní ṣubú ara, tó ò fi ní ṣubú ẹ̀mí, tí ó jẹ́ wípé Kristi òun ló máa wò lókè pé òun ní ìrètí ògo wa. Òun ní àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàárín àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo. To whom God would make known what is the riches of glory of this mystery among the Gentiles, which is Christ in you, The hope of glory. Ìrètí Kristi nínú yín, ìrètí ògo, ògo tí kì í díbàjẹ́, ògo tí kì í ṣá, ògo tí ò lópin, ògo ayérayé, ògo ayé tí ń bọ̀ wá ní òun náà ní ìrètí wa. Jésù òun ni mọ́jìyà gbé wa. Gbogbo ohun tó lè wù ká dojúkọ, gbogbo ohun tó lè wù ká máa wò, gbogbo ohun tó lè rò wípé kíní, Jésù yìí òun náà ni mọ́jìyà gbé wa. Òun là ń wò, òun ni mọ́jìyà gbé wa. Nínú ìwé Pétérù kejì, kó tó di pé wọ́n mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró, ìwé Pétérù kejì orí 3, wọ́n bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 10. Nítorí wípé ọjọ́ Olúwa ó ń bọ̀ wá bí olè lóru. Ṣé rí gbogbo ohun tí a sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ nínú ayé yìí, gbogbo ohun tí ayé ń lè tán tẹ́pa rẹ̀ kiri, pé tí a fi ń sọ wípé tó bá lọ jẹ́ pé òun nìkan ni ìrètí wa ni pé ajá sí àbòsí jùlọ. Kí nìdí tó fi jẹ́ wípé ajá sí àbòsí jùlọ? Torí pé gbogbo nǹkan tó wà nínú ayé yẹn asán ni. Torí ayé pàápàá àti iṣẹ́ rẹ̀ yóò ṣègbé. Àyànfẹ́, nínú ìwé Pétérù kejì orí 3 ẹsẹ̀ 10, ẹ máa gbọ́ o. Ṣùgbọ́n ọjọ́ Olúwa ń bọ̀ wá bí olè ní òru, nínú èyí tí àwọn ọ̀run yóò kọjá lọ, tí àwọn tí ariwo ńlá, heavens will pass away. Àwọn ọ̀run tí ò lóǹkà, bóyá méjì ni, bóyá mẹ́ta ni, bóyá méje ni, iye ọ̀run tó léwu kó wà, wọ́n kọjá lọ, tí àwọn tí ariwo ńlá àti àwọn ìmọ́lẹ̀ ojú ọ̀run yóò sì ti inú ooru gbígbóná gidigidi di yíyọ, ayé àti àwọn iṣẹ́ tí ó wà nínú rẹ̀ yóò sì jóná lúúlú. I want you to take note of that place. I want you to underline it in your scripture. I want you to underline this in your Bible. Ayé àti àwọn iṣẹ́ tí ó wà nínú rẹ̀ yóò sì jóná lúúlú. Gbogbo ilé àwọn kan wọ́n ń tanra wọn jẹ, wọ́n ní nígbà tí òpin ayé bá dé tán, nígbà tí Jésù Olúwa bá dé, pé àwọn ọrọ̀ tó wà nínú ayé àwọn làwọn fẹ́ jọ ọrọ̀ kèfèrí, àwọn làwọn máa pé àwọn ilé tó dára jù yẹn, ibẹ̀ làwọn máa gbé. Ilé olówó ṣe ilé tán fowó ẹ̀jẹ̀ kọ́. Ẹ ti gbàgbé pé ìjọba Ọlọ́run ká sọ wípé ohun àìmọ́ kan kò ní wọbẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tó wà nínú ayé yìí, àwọn ilé tán fi mọ́ bù kọ́, àwọn ilé táwọn èèyàn ń lákàkà pé àwọn fẹ́ donílé yẹn tán fẹ́ kọ́ yẹn, èyí tán fi góòlù kọ́ yẹn, gbogbo àwọn tó dáa tán kójọ yẹn, ṣé ń gbọ́ àyànfẹ́? Gbogbo àwọn tó dáa tán lé yẹn, àwọn mọ́tò tó dáa, àwọn latest cars tẹ́ rí yẹn, àwọn ọ̀nà tó dáa, gbogbo àwọn ornamental houses tán bẹ̀rẹ̀ sí ń kọ́ yẹn, tẹ́ bẹ̀rẹ̀ sí máa wo àwọn different edifices tó yẹ pé àwọn ilé ńlá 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 tán kọ́ yẹn, gbogbo ẹ̀ ni ó jóná lúlú. Kò sí ní tó kù nú ayé tí ò ní jóná lúlú. Ṣé ayé yẹn làwa ń lé? Ṣé ayé yẹn nìkan ni a fi ìrètí wa sí? Ṣé torí ẹ̀ la ṣe ń wá Kristi kiri sí? Ẹ jẹ́ tètè wá Kristi nítorí ògo ayérayé tó ń bọ̀ wá, ògo tí a kò lè fi ojú ara yìí rí, ògo tí kì í díbàjẹ́, ògo tí kì í sọnù, ògo tí ò lópin. Jésù má jìyà gbé tèmi ni o. Gbogbo ìyà tó lè wù kó o jẹ láyé, gbà pé Jésù ni má jìyà gbé rẹ o. Jésù ni má jìyà gbé gbogbo àwọn tí wọ́n gbà gbọ́, gbogbo àwọn tí wọ́n bá dúró nínú ìfẹ́ rẹ̀, gbogbo àwọn tí wọ́n bá pa ìfẹ́ rẹ̀ mọ́, gbogbo àwọn tí wọn kò fi sílẹ̀. Ẹ wò ní ẹsẹ̀ 11, ó ní ǹjẹ́ bí gbogbo nǹkan wọ̀nyí yóò ti yọ ọ nì, irú ènìyàn wo ni ẹ̀yin ìbá jẹ́ nínú ìwà mímọ́ gbogbo àti ìwà bí Ọlọ́run? Kí ẹ máa retí, kí ẹ sì máa múra gírí de dídé ọjọ́ Ọlọ́run. Nítorí èyí tí àwọn ọ̀run yóò gbiná, tí wọn yóò di yíyọ́, tí àwọn ìmọ́lẹ̀ rẹ̀ yóò sì ti inú ooru gbígbóná gidigidi di yíyọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí rẹ̀, àwa ń retí àwọn ọ̀run tuntun àti ayé tuntun nínú èyí tí òdodo ń gbé. Ayé eléyìí ò sódodo ń bẹ. Ayé tuntun àti ọ̀run tuntun níbi tí òdodo ń gbé là ń retí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí rẹ̀, ẹsẹ̀ 13 mò ń kà fún yín, ìwé Pétérù kejì orí 3 ẹsẹ̀ 13. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí rẹ̀, àwa ń retí àwọn ọ̀run tuntun àti ayé tuntun nínú èyí tí òdodo ń gbé, ní ẹsẹ̀ 14. Nítorí náà olùfẹ́, bí ẹ̀yin ti ń retí irú kan wọ̀nyí, ẹ múra gírí kí a lè bá yín ní àlàáfíà, ní àìlábàwọ́n àti ní àìlábùkù ní ojú rẹ̀. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àlàáfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Jésù má jìyà gbé mi, Jésù má jìyà gbé rẹ, Jésù má jìyà gbé gbogbo àwọn tí wọ́n gbàgbọ́. Ǹjẹ́ o dúró tì í? Ǹjẹ́ o dúró tì í? Gbé ọwọ́ rẹ sókè àyà rẹ lákòókò yìí, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ. Mo gbà pé gbogbo ìyà tí mo jẹ láyé pé ó san gbogbo rẹ̀ fún mi. Gbogbo ìrẹ́jẹ, gbogbo ìdojúkọ, gbogbo ìsọ̀rọ̀ òdì sí ẹ́ nígbà tó yẹ kí wọ́n fún ọ lẹ́tọ̀ọ́ rẹ, tó sọ pé Kìrìsìtẹ́nì ni ẹ má fún wọn, gbogbo tí wọ́n fi ń dùn ọ́ nítorí pé o jẹ́ Kìrìsìtẹ́nì, sọ pé Jésù Olúwa, mo gbà ọ́ gbọ́ lónìí. Mo gbà wípé ìwọ ni má jìyà gbé mi. Mo gbà ọ́ gbọ́, mo gbà wípé o kú lórí igi àgbélébùú, sì jíǹde lọ́jọ́ kẹta. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, fún mi ní oore ọ̀fẹ́ láti dúró tiẹ̀ títí dé òpin, fún mi ní oore ọ̀fẹ́ tí wọ́n fi ní bojú wẹ̀yìn, tí wọ́n fi gba adé ìyè ní ìkẹyìn, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa, àmín. Mo bá rádùn ẹ̀yẹn gbà, mú kí ẹ kú oríire. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára rẹ. Àlàáfíà Ọlọ́run Kó máa bá ọ gbé. Ẹ jẹ́ àdókè lọ́hùn nígbà tá a bá padà dé, ìdánwò ìmọ̀ Bíbélì ẹ̀ láàmú jù síta fún yín. Mò ń padà bọ̀.
Mo yọ̀ púpọ̀ pé bàbá wa ọ̀run sọ ti fẹ́rẹ̀ nínú ètò fún mi. Mo rohun yanu nínú Bíbélì, èyí ṣọ̀wọ́n jù pé Jésù.
Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè wá ní gbogbo àkókò tí a ò fi wá gorí afẹ́fẹ́. Gbogbo yín pátápátá náà ni a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ náà la sì ń tọrọ gáfárà là ń bẹ̀ ẹ̀yin tí ẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ wọlé gbogbo bí ọ̀sẹ̀ 6 tí ẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ ìdánwò ìmọ̀ Bíbélì wọlé. Èrèdí tẹ́ ẹ̀ fi rí tí a fi dá yín lóhùn púpọ̀ ni wípé wọ́n ń rìpíìtì àtúntẹ̀ ní ètò tí ẹ̀ ń wò. Àkókò àjíǹde la ti ṣe, àwọn tí wọ́n sì ti gba ìtàn gba ìbéèrè ọ̀hún láti fi ẹ̀bùn wọn ránṣẹ́ sí wọn. Nítorí náà ni ló ṣe dàbí ẹni wípé ńgbà tẹ́ ń tẹ àtẹ̀jíṣẹ́ wọlé tí a ò dá yín lóhùn. Àmọ́ ní ìsinmi tá ti gorí afẹ́fẹ́, ìdánwò ìmọ̀ Bíbélì tuntun tẹ́ ó rí, àwọn tó bá sì ti gbà, iye àwọn tó bá ti kọ́kọ́ tẹ àtẹ̀jíṣẹ́ wọn wọlé, pàápàá jùlọ àtẹ̀jíṣẹ́ yín, ẹ rí dájú wípé ó jẹ́ ọjọ́ ìsinmi òní ni kó wọlé o. Lẹ́yìn òní tó bá ṣẹ̀ ń wọlé lọ́la, bí ọjọ́ ajé tàbí ọjọ́ míì, ó ṣeé ṣe kí a má kọ̀ǹsídà rẹ̀. Torí náà ìbéèrè tòní kò lágbára, pàápàá jùlọ ẹ kọjá lọ sínú ìwé Máàkù, kẹ́ lọ rí ka ìwé ìrere Máàkù dáadáa. Níbẹ̀ náà ni wọ́n ti mú ìbéèrè tòní wá. Àwọn mélòó nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù ni Jésù fún ní àpèlé orúkọ? Àwọn mélòó? Ẹ sì dárúkọ wọn. Mélòó ni wọ́n nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù tí Jésù fún ní àpèlé orúkọ? Kí sì ni àpèlé orúkọ tí Jésù fún wọn? Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08030778593. Mo gbàdúrà wípé àlàáfíà Kristi Jésù kò ní fi yín sílẹ̀. Ẹ má gbàgbé láti dá orúkọ yín o, ẹ kọ orúkọ yín, ibi tẹ́ ti ń tẹ àtẹ̀jíṣẹ́ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, nẹ́tíwọ̀kì tẹ́ fi ń tẹ àtẹ̀jíṣẹ́ ọ̀hún wọlé nígbà bá fẹ́ sẹ́ǹdì káàdì yín sí yín, ká lè mọ ibi tá a sẹ́ǹdì káàdì ọ̀hún sí. Àlàáfíà Kristi Jésù kó máa bá yín gbé. Mo súre fún gbogbo ènìyàn tán wo ètò yìí lónìí. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. Gbogbo aláìsàn, ẹ gba ìmúláradá. Gbogbo ẹ̀yin tí ayé ń ni lára, lórúkọ Jésù Kristi, a kọ wípé láti ìsinsìnyí lọ kí ẹnikẹ́ni kí ó má ṣe yọ mí lẹ́nu mọ́, torí tí èmi ru àpá Kristi lára mi. Àpá Kristi Jésù kó gbà yín lọ́wọ́ aninilára, kó sì fún yín ní ìsinmi, kó fún yín ní ìfọ̀kànbalẹ̀, kẹ́ wà ní àlàáfíà, kẹ́ wà láìléwu ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè wá, Pastor Mike Olú Aṣáolú láti Kwara, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tá a lè dárúkọ tán, Pastor Steve Arówójọbẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn. Gbogbo yín pátá náà là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Títí dọjọ́ mẹ́jọ tá a lórí ọ̀fẹ́ láti mọ pàdé lórí ètò yìí, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Orúkọ mi ò yí padà, èmi náà ni ajínrere Ben Olúwakínyẹyẹ. Títí dìgbà náà, oore ọ̀fẹ́ Kristi ẹ̀ kó má ṣe fi wá sílẹ̀ o, àánú rẹ̀ ẹ̀ kó rọ̀gbà yí wa ká títí dọjọ́ mẹ́jọ. Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.